Yeah. Hello, hello, my people, my beautiful and handsome viewers all over the world. Welcome to my page, Timo Starboy Reality Talk TV. So, I will say this in Yoruba because I want to address our king, our Oba in Yoruba land. For those people that they don't understand Yoruba, I'm sorry. So this today program is for our king in Yoruba land. So I must say this in the upfront that I'm sorry about the language. So you can call some people that maybe they can translate it in English for you, or maybe you can Google it and do your translation by yourself. So I'm really sorry. So that is it. Àwọn ọba wa, ẹ tẹ́tí kẹ́ gbọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ọ̀rọ̀ yìí. Ẹni tó bá ń wọlé sórí ètò, ẹ bá wa share ọ̀rọ̀ yìí, ẹ jọ̀ọ́. Á dáa fún yín o. Ẹ ní rí ohun gbé sọnù bí òun ṣe bí ọmọ. So olórí burúkú ò ní kó bá yín. So lórí ọ̀rọ̀ ọba tó pe ẹ̀ lólùwò Abdulrasheed la tún gbé ọ̀rọ̀ ẹ̀ dé. Ó ń fẹ́ wótòwótò ni, a dẹ̀ máa fún a ti sọ fún wípé tí ò bá mọ ọ̀rọ̀ sọ, tí ò dẹ̀ mọ ohun tó fẹ́ sọ, kó má máa wá sí orí media láti máa máa tútùkùtù ohun tí ò ṣẹlẹ̀. Ẹ̀yin àwọn Yorùbá náà sọ pé wọ́n ní ẹni tó bá fẹ́ jogún kógún, ìtàn burúkú ló máa pa jáde lẹ́nu ẹ̀. Ọmọ tó bá fẹ́ jogún kógún, ìtàn burúkú ló máa pa nígboro ẹnu ẹ̀. Òun náà ló dífá fún àwọn ọba. Ọba tó bá fẹ́ joyè kóyè, tó fẹ́ dádé kádé, ìtàn burúkú náà ló máa pa jáde nígboro ẹnu ẹ̀. So ló jẹ́ pé àwa wá síta láti wá fún wọn ní èsì ọ̀rọ̀. So fídíò ẹ̀ wà níbí báyìí la máa play fún yín, kó má dà pé àhesọ ni ohun tó jáde lẹ́nu Rasheed Abdulrasheed ti Ìwó. Èmi sọ pé mi ò ní ọba pé torí kò ń ṣọba, ọba fake ni. So ètò ẹ̀ ni kò ṣe mọ̀tàn, kò gbọ́tàn dáadáa, kó lọ wádìí ìjìnlẹ̀ ìtàn. Ó kàn ń pa ìtàn tí àlọ́ àpamọ̀, ìtàn tó rí lórí igbá, lórí ní ọjà ló ń pa káàkiri ilẹ̀, ìtàn tí ò ṣojú ẹ̀, tó ń sọ pé òun ju àwọn alálẹ̀ lọ, òun ju Ṣàngó lọ, òun ju Ọbàtálá lọ. So gbogbo ọ̀rọ̀ játijàti tó ń sọ jáde lẹ́nu nìyẹn. Àwọn ò dẹ̀ nígbà fún ẹ, àwọn ò nígbà kó máa ba ìtàn baba ńlá baba wa jẹ́, à nígbà. So ṣé ẹ̀ ń flag ni àbí kíní? Torí ó dà pé mo ti ń rọ́wọ́ yín lórí àwọn péjì mi. Ẹni tí ò bá fẹ́ ṣòfò, tí ò fẹ́ ṣe òfò ara, òfò àdánù tẹbí tará ẹ̀, kó má gbọ́wọ́ lé péjì mi o, torí mo rán yín wá sí ìbàyí. Ẹni tí ó jẹ́ ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ olórí pípé èèyàn, òun ni mo pè sí péjì mi. So àsọtẹ́lẹ̀ òun ni ọ̀rọ̀, àsọtẹ́lẹ̀ lọ̀rọ̀. Mo rò pé olórí burúkú kan kó wá sí péjì mi, kó máa gbọ́ lé péjì tí mo ṣí fúnra mi, tí mo dẹ̀ gba àmọ̀ràn lọ́wọ́ anybody. Tó bá dẹ̀ pé àwọn Facebook náà ni àwẹ́, a máa bá yín tọwọ́ bọ̀. Bóyá o fẹ́ ṣe orí burúkú ni, ẹ máa rórí burúkú ṣe. So torí bó ṣe wà yìí, a fẹ́ máa enlighten àwọn èèyàn wa ni nínú gbogbo ọ̀rọ̀ játijàti tó ń lọ, gbogbo àwọn fake ìtàn tó ń pa káàkiri, gbogbo fake ìtàn, ọ̀rọ̀ tí ò bákùn gbé tó ń sọ jáde, àwọn ò fẹ́. So àwa dẹ̀ ń teach àwọn tó jẹ́ youth wa, àwọn ọmọlẹ́yìn tó ń bọ̀ àtàwọn tí ò tí ì mọ̀ ń pa ìtàn, òun la fẹ́ máa fi ọ̀rọ̀ yé. So àwọn dẹ̀ la pè sí péèjì yìí, kò ń ṣe àwọn olórí burúkú, àwọn ọmọ àlè, àwọn ọmọ Fúlàní tó fẹ́ ba ìlú baba ńlá tiwa jẹ́, àwọn ọba tó dẹ̀ jẹ́ ọba wèrè kan náà tó fẹ́ ba ìlú, tó yẹ pé ó yẹ kán wà lórí àpè, kán máa dáàbò bo àwọn aráàlú, tó yẹ pé àwọn náà tó wá fẹ́ máa ba ìlú yẹn jẹ́, kán máa pa ìtànkìtàn, ìtàn tó lè dá rògbòdìyàn sílẹ̀, tó lè dá rúdurùdu lẹ̀, tó lè dá wọ̀ọ́lẹ̀ lórí ilẹ̀ yẹn. Ẹ wá máa jáde ní gbogbo ẹnu yín, ẹ máa sọ̀sọ́kùsọ, ẹ máa sọ ohun tí ojú yín ò tó. Yálà pé bóyá ìmukúmu tẹ́ ń mu òun ló jẹ́ kẹ́ máa rí ìríkùrì. Ẹ kọ́ba máa mu igbó, kó máa fín tábà, kó máa mu cocaine, ṣé kò wá ní rí àlùjọ̀nù? Àwọn àlùjọ̀nù kọ́ ló máa bá sọ̀rọ̀ tó máa ní ẹ òun lálàá wípé ẹ òun rí tàn, òun rí tàn rí lórí igbá alátẹ.
Ọ̀rọ̀ tí ò bójú mu. Ọba tó yẹ kó máa tòlú, tó yẹ kó jẹ́ aláàbò fún ìlú, torí àwọn ìlú ló fi yàn síbẹ̀. Ìwọ náà ló tún wá ń da ìlú yẹn pẹ̀lú ìtàn burúkú, ìtàn wèrè. Mo mọ ibi tó ti rí ìtàn tiẹ̀. Ò ń ju àwọn Ṣàngó baba ńlá baba ẹ̀, ò ń jù wọ́n lọ. Níbo ló ti rí ẹ? Níbo ló ti rí? Wọ́n ní ilé ayé la bá tàn, ilé ayé náà ni a ti ń kọ. Kò ń ṣe pé wà ní èèyàn kan send ẹ̀ sí ẹ lójú oorun, bóyá igbó tó mu òun ló ń jẹ́ kí àwọn àlùjọ̀nú máa gbé ìtàn burúkú wá sẹ́nu ẹ̀, kó máa gbé wá sórí ẹ̀, torí ọpọlọ ẹ ó ti yòrò, àdẹ̀mọ́ tó ń ṣe ẹ́. Ìyẹn Abdulrasheed tìwó là ń bá sọ, torí o kéré sínú gbogbo tó ń ṣe, gbogbo nonsense tó ń ṣe yìí, o kéré sí, o kéré sí nọ́mbà. Àwọn òdẹ̀ rán wúṣì ẹ̀ ń ṣẹ́ àgbẹ̀ náà wojú wúṣì ẹ̀, àwọn ò lè pò lójú, a máa tutọ́ sí ẹ lójú ni. Tó bá ṣe ń gbé wá, òun la ṣe máa gbé padà fún ẹ. Àwọn ò ní gbà kó bàálù yẹn jẹ́ pẹ̀lú ẹ̀sìn tó gbé sórí, ẹ̀sìn àjòjì tó ti wọ̀ ẹ́ lẹ́wù, tó ń gbòdì lára ẹ. Àwọn kan ń tì ẹ́, ìwọ náà dẹ̀ ń tira ẹ. Wọ́n ń tì ẹ́ gọ̀lúgọ̀lù, ìwọ gan o mọ ibi tó yẹ kó ti, wọ́n ń tì ẹ́ sí inú igbó tó yẹ kó tirẹ̀ sọ́nà, ìwọ náà tún wá ń bá wọn wọnú igbó lọ. Àwọn mọ́fìtì Ìwó, àwọn àǹkó bẹ́ẹ̀ yẹn, àwọn tó pe àwọn ní kí náà ti ń pe àwọn àlùfùlání àbí whatever, àti ẹ̀ mọ orúkọ ìranù tó ń jẹ́. Ẹ sọ orúkọ ìdílé yín ní agboolé yín, ká mọ ibi tẹ belong sí, ká mọ̀ bóyá ọmọ kan ní ọmọ Fúlàní ní gbogbo yín. Ọmọ Fúlàní, ọmọ Álímì ní yín, ọmọ Álímì ní tó fojú pamọ́. Ìyẹn sure. Ẹ ń ṣe ẹ sí lára wa, ẹ sí lára ọmọ Yorùbá rere. Tẹ bá sọ àdúgbò ibi tẹ ti wá, òun la máa mọ ibi tá máa place yín sí. Ẹ fẹ́ wá da ìlú Yorùbá yẹn rú ni. Ọlọ́run ò ní fún yín ṣe, àwọn alálẹ̀ ò ní fún yín ṣe. Àṣẹ ti gùn pó pó pó, àṣẹ gùn. So bẹ́ẹ̀ mi ṣe bí ṣe máa sọ fún yín náà nìyẹn. Tó bá wù kẹ́ gbọ́, tó bá wù kẹ́ má gbọ́. So anyway, ṣe fídíò tí fẹ́ send sí yìí, ẹ̀yin èèyàn, ẹ̀yin Yorùbá àtàtà, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ìsọkúsọ tí ọba kínní yìí tó ń sọ jáde lẹ́nu, tó pe ẹ̀ lọ́ba Abdulrasheed Ìwó, tó pe ẹ̀ lọ́ba ọba ìrọ̀lẹ́, ọba àbọ̀ ìrọ̀lẹ́ ayé, ọba ìrọ̀lẹ́ ayé òun ni eléyìí. Òun ṣọba ẹni tó fẹ́ da ìlú rú, àwọn ò mọ̀ lọ́ba. Ọba máa ń túnlù ṣe ni, olórí máa ń túnlù ṣe ni, olórí ò kì í dà ìlú ẹ̀rù. Ìwọ tó bá pé ìtànkítàn òun ló fẹ́ fi tú àwọn ọmọ Yorùbá ká, ìwọ gan ìdílé ò ní tòrò, ìdílé ẹ kò ní tòrò. Kó yá sọ ojú abẹ́ǹkó, kó sọ ìtàn tó máa mú láfíà wá, ló máa mú ìrẹ̀wẹ̀sì, ìfọ̀kànbalẹ̀ wá fún aráàlú, òun la fẹ́ gbọ́. A fẹ́ gbogbo ìtàn wèrè orí burúkú. Fúlàní ló dó ìyá ẹ, Fúlàní ló bá èèyàn kan sùn, àwọn ò fẹ́ gbogbo yẹn. A ti mọ̀ pé Fúlàní ọmọ àlè ní gbogbo yín, ẹ̀dẹ̀ kún bẹ́ẹ̀ náà, a dẹ̀ máa tì í dànù ni. Àwa máa rán yín lọ sí igbó ibi tẹ́ ti wá. Inú igbó ni ọ̀bọ ń gbé, inú igbó lọ̀bọ yín ń gbé. Inú igbó tẹ́ ti wá yẹn náà la máa tì yín sí. Ẹ sí láwùjọ àwọn tó yẹ kó máa gbèlú, torí gbogbo rádàrádà tẹ̀ ń ṣe, gbogbo rádàrádà tẹ̀ ń ṣe, ó ti cast. So ẹ jẹ́ kí n play video yìí, kó má dà pé àwọn wàwá wí àbí pé a kàn ń sọ ohun tí ojú wa ò tó. Lẹ́nu oníkàn náà lẹ ti máa gbọ́ pọ̀n, torí ẹni tó sọ̀rọ̀ Olúwo ni ẹ tó pe ẹ̀ lólúwo Abdulrasheed, òun ló sọ̀rọ̀. Àdè máa analyse bó ṣe ń sọ̀rọ̀, àwọn máa stop ẹ̀, àwọn máa analyse ohun tí ò yé, àwa fẹ́ fi yé lórí platform yìí, torí ó ti ń gbé gbági, ó ti ń sọ̀rọ̀ bòtòbòtò tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀. So ìyẹn la fẹ́ correct ẹ̀ ń bí báyìí, kó lọ jẹ́ kó yé òun pé orí ẹ̀ tí ò tí mú nọ́mbà yẹn, kó lọ mú nọ́mbà straight, kó lọ mú nọ́mbà, kó má máa pe òyìnbó láàfin fún wa, kó dẹ̀ má tan, kó má fi ẹ̀kọ́ tanná fún wa jẹ, torí gbogbo àwọn tó sásá bẹ́ẹ̀ tó jẹ́ àwọn Fúlàní tán sásá bẹ́ẹ̀, gbogbo wọn àṣírí wọn máa tú. Onílù ẹ tó ìlú ẹ, ìlú ẹ tó ń jó létí omi ẹ nínú omi, tó nílùú ẹ ń lùlù fún ní abẹ́ odò, gbogbo ẹ̀ la máa gbé jáde fún yín. Ìrù ẹ tó ń jó lórí omi, tó nílùú ẹ dẹ̀ ń lùlù fún lábẹ́ ilẹ̀, gbogbo ẹ̀ la máa gbé jáde, gbogbo àṣírí máa tú. Ṣé lọ́mọ àlè játijàti ní ẹ fẹ́ tú ìlú, ẹ fẹ́ túlù mọ́ àwọn baba ńlá baba lórí tó ti ń ṣe láti bẹ̀rẹ̀. Ẹ fẹ́ gbàbọ̀dè fún wa.
Ẹ̀yin ọmọ àlè, ẹ jẹ́ ká gbọ́rọ̀ tí ọ̀rọ̀ játijàti tẹ́lẹ̀ ń sọ jáde lẹ́nu. Ẹ jẹ́ ká gbọ́ ná. Ṣé Bluetooth yìí ṣe iṣẹ́ dà? À ń bọ̀, ó dà pé kìíní yìí o. Ah, ok.
Ni mo tún sọ.
Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn, ẹ jẹ́ ká gbé sẹ́yìn díẹ̀. Òun ní iṣẹ́ tí rí.
Ẹ káàárọ̀.
Iṣẹ́ tí rójú ẹ̀, Olúwo nìyẹn, èyí tó pẹ̀lú Olúwo.
Ẹ̀yin ọmọ káàárọ̀ Jíire.
Ọmọ káàárọ̀ òjíire.
Àjíbí.
Ṣé ti rí?
Dáadáa ni.
Ṣé ti rójú ẹ̀?
Èmi Ọba Adéwálé Àkànbí ni mo tún sọ fún yín lénìí.
Ṣé gbọ́?
Mo ń bá yín sọ̀rọ̀ fún ìlàlójú ọmọ Yorùbá.
Ẹ máa gbọ́rọ̀ tó ń sọ jáde lẹ́nu.
Ọmọ Odùduwà, ẹ dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀ pátá, gbogbo èèyàn dúdú, gbogbo ayé. Ọ̀rọ̀ wípé
Ẹ máa gbọ́ o.
àwọn bàbá wa Òrìṣàdá, àwọn Ṣàngó, Ògún, Ọbàtálá, Ọya, Ọ̀ṣun, gbogbo wọn, àwọn yẹn ni ẹni òrìṣàdá.
Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn mi o.
Àwọn yẹn nìkan ni ní tí à ń pè tẹ́lẹ̀ ìbò ń pè ní God specially chosen. Nígbà táwọn nìkan bá jẹ́ òrìṣàdá, àwa wá ń kọ́, ẹ̀yin ọmọ ẹ̀sìn ńkọ́?
Ṣé ń gbọ́? Òun gan tẹ̀ tún rẹ́, òun gan tún rẹ́rìn. Ọ̀rọ̀ yẹn fọ́ ni òun pa lẹ́rìn. Ó ní àwọn tó rí ṣàdá, àwọn ọ̀nà ń pè lórí ṣàdá, àwọn special people, àwọn bíi Muhammad sallallahu wasala, bí àwọn Muslim ṣe máa ń pè, àwọn bíi Jesus Christ, àwọn yẹn, àwọn bíi èèyàn èèkàn èèkàn bẹ́ẹ̀ yẹn, bíi Noah, bíi Abraham, àwọn prophet Ọlọ́run, àwọn tó rí ṣàdá nìyẹn tọ́lọ́run jẹ́ ká mọ̀ ní gbogbo àgbáyé. So àwọn tí abòrìṣà náà wà, àwọn tí ẹlẹ́sìn àbáláyé tó jẹ́ àwọn Ọ̀rúnmìlà, àwọn Ṣàngó, àwọn Ọbàtálá, àwọn Ògún, Ògún ní tiwa, Ògún onírè. So àwọn yẹn ló jẹ́ kó àwọn popular tó yẹ pé wọ́n wà famous, àwọn yẹn ni superstar tí Ọlọ́run ṣàdá pé àwọn ní alákòóso. So ìhun tó wà ń sọ ni pé àwọn tó rí ṣàdá, ṣé orí òòṣà ìwọ náà dá ni? Èèyàn mélòó ló mọ ọ̀gbẹ́ni yìí tó pe ẹ̀ ní ọba Olúwo? Èèyàn mélòó gan ló mọ̀ ní gbogbo àgbáyé? Wọ́n mọ Bàtálá, wọ́n mọ Ògún, wọ́n mọ dé Brazil, wọ́n mọ dé Venezuela, wọ́n mọ̀ títí títí, even gan dé China. But èèyàn mélòó ló mọ ìwọ tó ń sọ pé orí ṣàwọ̀ gan dá? Èèyàn mélòó ló mọ̀ ẹ́? Ní gbogbo, even gan àwọn ọmọ Ìgbò gan wọn ò mọ̀ ẹ́. Ìgbé ká bá tẹ̀ sọ pé ní Nàìjíríà yẹn gan, àwọn ọmọ Ìgbò gan wọn ò mọ̀ ẹ́, wọn ò mọ ipò tó wà. Haúsá gan ò mọ̀ ẹ́. Haúsá ò mọ̀ ẹ́. Àwọn Ẹdó wọn ò mọ̀ ẹ́. So gbogbo nonsense tó wá ń sọ pé ṣé wo orí òòṣà wa dá, ìwọ gan ó wà equal to àwọn Ṣàngó, àwọn Bàtálá, àwọn Jesus Christ, àwọn Muhammadu. Ohun tí wọ́n ń try láti proof nìyẹn. Ìtànkìtàn ló ń pa. Kò sẹ́ni tó mọ̀ wọ́ ní gbogbo àgbáyé, wọn ò mọ̀ ẹ́. Èkó bí Yorùbá land òun làwọn tó mọ̀ ẹ́ mọ̀ ẹ́ tó mọ̀ ẹ́ mọ̀. So má máa gbé síra wọn, kò jọ, kò jọ rárá. Gbogbo tó ń try láti tú yẹn, padà síbẹ̀. Wọ́n ní o padà wọlé, kò wọlé, kò jáde rárá. So gbé padà bóyá jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká tún máa gbọ́ lọ.
Sẹ́yìn dá àní kò sí èèyàn tó tó bọ, kò sí èèyàn tó tó sìn, àfi téèyàn ọba máa ṣẹrú bàbá rẹ̀. Olódùmarè nìkan ló tó sìn, Olódùmarè nìkan ló tó bọ, torí tóun náà ń ṣe fún wa nù. Òun ní ń sìn wá, òun ní sì ń bọ́ wa. Òkò tó bá mú sọ̀pẹ́, òpó mú sọ. Bàbá rẹ tó ti lọ, ìwọ gbọ́dọ̀ jù lọ ni, o gbọ́dọ̀ tún máa sìn mọ́.
Bàbá ẹ̀ tó ti lọ.
Orí làbá máa bọ, orí náà lolódùmarè. Olódù, ẹni tó ní gbogbo odù, Tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè, òun là ń pè lólódùmarè. Ìran Yorùbá kì í ṣèran abọ̀rìṣà.
Ẹ máa gbọ́ o.
Ìran Yorùbá.
Ìran Yorùbá ò ń ṣe ìran abòrìṣà. Ẹ kí wá ni wá nígbà tí ìran Yorùbá ò ń ṣe ìran abòrìṣà? Ẹ bá wa béèrè lọ́wọ́ dìdìrìn àgbà yìí, kí wá ní ìran Yorùbá ń bọ o? Ṣé Muhammed náà ń bọ ni? Muhammed tí ò tí ì délé ayé, tí ò tiẹ̀ tí ì mọ ẹ̀sìn tó máa gbé wá, àbí Jesus Christ tí ò tí ì délé ayé ńgbà yẹn, tí ò mẹ̀sìn tó máa gbé wá, òun ni Yorùbá ń bọ ni, àbí òun là ń sìn? Kí ni à ń bọ? Torí ọ̀rọ̀ délẹ̀ ń sìn yìí, wọ́n ti ní ẹni tó bá máa joyè kóyè, ó máa pa ìtànkítàn. Ìtànkítàn òun lárákùnrin yìí ń pa. Àwọn òdẹ̀ lè gbà yẹn wọlé gbé padà àti ní kò jáde, kò jáde rárá, inú yàrá ẹ̀ ló mọ. Òun sọ pé àwọn baba ńlá wa tó ti lọ, wípé a ti jù wọ́n lọ. Ṣé a ju Ògún lọ ni àbí a ju Ọbàtálá lọ? Ní ọ̀nà wo ni la fi jù wọ́n lọ? Ẹ jẹ́ kó ṣàlàyé fún wa, torí òun ni ọ̀gá àtàn, òun ni bàbá àtàn, òun ló bí ìtàn. So dìmánà yìí kò mọ ohun tó ń ṣe. Ó dà pé igbó yẹn ó ti kó sí lọ́pọlọ. Àwọn gbogbo nǹkan tó ń fà nínú yàrá ẹ̀ kò jẹ́ kó ní làákàyè mọ́, kò jẹ́ kí ọgbọ́n orí ẹ̀ kó kún tó, kò ríran, kò mọ ṣíṣe, kò mọ bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀. Ẹ wo ìsọkúsọ tó ń sọ jáde lẹ́nu. Àwọn kan lórí ṣàdá ẹ, orí náà ṣàwọ̀ náà dà. Ìwọ wọn ọ̀dẹ̀ mọ̀ ẹ́, kò síbi tó mọ̀ ẹ́. Ta ló mọ̀ wọ? Ta ló mọ̀ kò lu ẹ lọ́yọ̀ọ́? Tó bá ṣe rádaràda tó kàn ń ṣe lórí social media, ta ló fẹ́ mọ̀ ẹ́? Ọba tó dẹ̀ ló jẹ́ yìí gan-an, wọ́n ṣàrúmọjẹ fún àwọn Tinubu, àwọn ìgbà tẹ́ ti gbé portfolio fún wọn, tẹ́ ti ṣiṣẹ́ fún wọn, òun náà fi compensate ẹ. Ìwọ kọ́ ló tọ́ sí. Kò sẹ́ni tí ò yé, kò sí even gan yé ọmọ kókó wípé ìwọ kọ́ ló tọ́ sí. Ìtú ẹ̀ ló ṣe mọ̀ tàn, o ò dẹ̀ béèrè ìtàn, o ò béèrè ìtàn. Tó bá béèrè ìtàn, wọ́n á sọ fún ẹ ojúlówó ìtàn, ojúlówó ìtàn wọ́n á sọ fún ẹ, ìwọ náà lè mú dání. Bọ̀dí tó ń pa yìí, àlọ́ àpamọ̀ ni, àlọ́ ni, o kò ń ṣètàn. Ìtàn kọ́ leléyìí tó ń sọ yìí. Ò ń sọ pé Ògún, ìwọ ju Ògún lọ, àwọn Ògún, àwọn Ṣàngó, àwọn Bàtálá, òun ló yẹ kó máa bọ̀wọ̀, ìwọ lọ bá wọn. Nígbà wo ló délé ayé? Ìgbà wo ló délé ayé? Èmi gan tí mò ń sọ̀rọ̀, mo jù ẹ́ lọ lọ́jọ́ orí, mo jù ẹ́ lọ lọ́jọ́ orí. I am a prince. I am a prince in my own state, in my own land. Ìwọ ń ṣe ọmọ ọba, wọ́n rú ẹ mọ́bẹ̀ ni, arúmọjẹ náà fi ṣe, wọ́n rún ẹ nírun wípé à bóyá àwọn náà ti wà ní politics àbò ti gbé owó kan lẹ̀ fún wọn. Òun náà fi shut up àwọn tó yẹ kó jẹ́ ojúlówó, àwọn tó jẹ́ gidi, àwọn tó kún ojú wọn, tó kún ojú òṣùwọ̀n, àwọn tán tó yẹ kán gbé bẹ̀, wọ́n gbé wọn bẹ̀. Àbí nǹkan dẹ̀ ṣe ń lọ ní Nàìjíríà nìyẹn, torí gbogbo ẹ ti da gbogbo ẹ̀rú, ẹ ti da irú mọ́ ṣàpà, ẹ ti sọ di ọbẹ̀ rádaràda. Ẹ ti sọ di ọbẹ̀ rádaràda, ọbẹ̀ alásèpọ̀. Ẹ jẹ́ ká mọ ojúlówó ọmọ ọkọ, ẹ jẹ́ ká mọ ojúlówó àwọn tó tọ́ sí ipò, torí owó, torí ọlá, gbogbo agbára òṣì tẹ́ ń lò, agbára èṣù Sátánì tẹ́ ń lò. I'm sorry, èṣù èèyàn dáadáa ní lọ́dọ̀ tiwa, but Sátánì òun ló wà nínú ìwé. Èṣù baba ńlá baba tiwa ni ní èyí táwọn tó yẹ pé àwọn Yorùbá ń ṣe tó ń sìn. So ìwọ̀n ní nǹkan tó o bá ti mọ nǹkan, wàá béèrè ni. Ìtìjú ò sí ńbẹ̀ yẹn. O kàn lè máa create nuisance sígboro, kó máa rò pé òun sọ̀rọ̀, kó máa dá gbogbo ẹ̀ pọ̀, tó o fẹ́ create war láàrin àwọn oníṣẹ̀ṣe àti àwọn mùsùlùmí àti Christian. N tó ń gbìyànjú láti ṣe nìyẹn. That is what you are trying to do. Ó fẹ́ máa create war láàrin wọn. À ń jèkúrú kó tán nínú àwo, ìwọ tó ń gbọ́wọ́ sí o tún fẹ́ máa create another nuisance. It's not supposed to be like that. Ọba máa dúró nípò ọba ni. Ká lo Naya, you are welcome to the platform. Thank you, thank you for the like. So ọba máa dúró nípò ọba, kò ń ṣe pé ọba máa constitute nuisance sí àwọn aráàlú ẹ̀ tó jọba lé lórí. Eh? You are calling for war. Tó bá ti ń sọ̀rọ̀ báyìí, tó àwọn oníṣẹ̀ṣe wọn ní gbà lábọ̀ fún ẹ, wọn ò ní gbà lábọ̀. Ìwọ ò fẹ́ wọn kún, àwọn ò dẹ̀ fẹ́ gbà lábọ̀. So kí ni ẹ máa já sí? Ó máa já sí gòbe ni nà, ó máa já sí war ni. So láti máa pẹ̀tù sí ọba tó jẹ́, tó bá yẹ pé mọ̀ túmọ̀ ọba ni, ọba ba lé lórí gbogbo, ó ba lórí àwọn àjẹ́, ó ba lórí àwọn oṣó, ó ba lórí wèrè, ó ba lórí ẹlẹ́sìnkẹ́sìn. Ìwọ máa àṣẹ guideline ló máa jẹ́ fún wọn, àwọn tó máa tọ́yàn sọ́nà. Kò yẹ pé wàá tún máa drive wọn wọnú ìgbẹ́, wàá máa ṣe partial n tó favour wọ, wàá máa ṣe partial níbìkan, bias. Ẹ ń táwo tá a fẹ́ láàyè ẹ nìyẹn, torí ọpọlọ ẹ ti yòrò, ọpọlọ ẹ ò pé. Cocaine tó ń mú yẹn kò jẹ́ kó gbọ́n mọ́. Àwọn gbogbo nǹkan tó ń dà sọpọlọ ẹ, àwọn àlùjọ̀nnú ló ń bẹ, àwọn àjọ̀nú burúkú àwọn náà ń bẹ ṣiṣẹ́ sìn. Àwọn àlùjọ̀nú burúkú àwọn náà ń wọnú yàrá ẹ tó ń bẹ, tó ń sọ̀sọ́kùsọ sí ẹ létí, tí wọ́n rò pé ìtàn ló ń pa, àlọ́ dẹ̀ ló ń pa. O eléyìí ò wọlé fún wa, àti ní o gbé padà. Ọjà tá a lè rà ní ọjà òkùnkùn ni òun tà fún àwọn aráàlú, ọjà òkùnkùn ló bá dé. So má máa parọ́ ẹ̀ mọ́. O kéré sí gbogbo ilé, o kéré sí nọ́mbà, o ò lè gbélé wá káwa gbà lọ́wọ́ ẹ̀. Kò jọ́, kò jọ́ láké, kò dẹ̀ jọ́ lóko. Àwọn ò lè gbárù játijàti yìí tó rọ́mọ kọlà wa. Wọ́n dẹ̀ bí wa sínú ọlá ni, wọ́n bí wa sínú oyè, inú palace, inú palace ni, kò ń ṣe pé kinní. So gbé gbogbo ilé padà. Ìtàn burúkú ló ń pa, àlọ́ burúkú tiẹ̀ ló ń pa lẹ́nu, kò ń ṣètàn ìyẹn, òun kò tiẹ̀ mọ́ àmọ́ ni kò mọ́ ẹran. So ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ aṣiwèrè.
Máa sin Olódùmarè nìkan ni. Ọlọ́run àwọn baba ńlá wa, Ọlọ́run tọ́bàtálá sìn, tí Ṣàngó sìn, tógún sìn.
Ẹ jẹ́ àtúngbèsè dẹ̀dẹ̀.
Orí náà lolódùmarè. Olódù, ẹni tó ní gbogbo odù tó sì mọ bí gbogbo ẹ̀ ń rè, òun là ń pè lólódùmarè. Ìran Yorùbá kì í ṣèran abọ̀rìṣà.
Ẹ máa gbọ́ ìran Yorùbá.
Ìran Yorùbá máa ń sin Olódùmarè nìkan ni. Ọlọ́run àwọn baba ńlá wa.
Ọ̀rọ̀ játijàti lẹ́nu.
Ọlọ́run tọ́bàtálá sìn, tí Ṣàngó sìn, tógún sìn, tódùduwà sìn. Àwọn òòṣà yìí tá a tiẹ̀ sọ́dọ̀ òòṣà nísìnyí, àwọn ṣẹ̀ dé ni.
Wọ́n ṣẹ̀ dé ni. Nígbà wo ni? Nígbà wo náà dé? Arákùnrin tó ń sọ̀rọ̀, tó rò pé ó kàn ń jábọ́, ó rò pé ó ń sọ̀rọ̀ gidi lẹ́nu. Ẹ́ ìgbà wo náà dé? Ó ṣàlàyé fún wa. Wàá sọ 19 bóyá 20 ni àbí 18 ni àbí 17 náà dé ni. Ó yẹ kó sọ fún wa náà. Ẹ́ ó yẹ kó sọ fún wa. Ó kàn lè má pa tàn kan tàn kó máa sọ pé kinní, kó máa pa tàn kí tàn. Àwọn ò ní gbà yẹn lọ́wọ́ ẹ̀, àti sọ fún ẹ. Ìyẹn ò wọlé, kò wọlé sí wa lára. Olódùmarè, kínní, a mọ̀ pé Olódùmarè ni. Ìwọ ṣe wá ń pè lórí, o ṣe pé ní Allah, torí Allah ni wọ́n ń jà fún. Ẹ́ ó ṣe pé ní Allah ti àwọn mùsùlùmí pé n tí wọ́n ń jà fún nìyẹn. Òun pe Olódùmarè, òun pè ní pé ti Yorùbá. Ó dẹ̀ ń sọ pé emir nìwọ. Ṣé ó bára wọn mu? Ṣó fìtì ara wọn? Ọ̀rọ̀ tí màá yín sọ, ṣé ó ní làákàyè nínú? Ẹ̀yin èèyàn, ẹ bá mi da comment bolẹ̀. Tẹ́ bá ti ń wo fídíò yìí, ẹ máa share, ẹ share dọ́dọ̀ ẹ̀ gan kó wọ̀ ọ́ lára, kó mọ̀ pé ìsọkúsọ ló ń wá sọ nígboro ẹnu. Àwọn ọmọ kọ́dẹ̀ ti jáde fún un. Tó bá sì ń sọ pé òun máa máa jáde láti máa sọ̀sọ́kúsọ, àwa máa máa dá mọ́ lẹ́nu. Àwa máa máa dá mọ́ lẹ́nu. Àgbàrá òjò lọ̀rọ̀ ẹ̀, kò lóhùn onílé wó, onílé ni ò ní gbà fún un. Torí ó fẹ́ wọlé ọlá ni. Ó fẹ́ wọlé ọlá, ó fẹ́ ta ìran Yorùbá sí ẹrú èkejì. Torí ara wọn a ti rí wọn nígbà ayé Álímì tán ta ìran Yorùbá. Àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ á balẹ̀ lọ. Ara wọn ni Abdulrasheed yìí.
Ara wọn ni. Tẹ́ bá rí traces ẹ̀ gan, ẹ̀ rí traces ọ̀dàlẹ̀ lára ẹ̀. Tó gbogbo ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu, ọ̀rọ̀ ọ̀dàlẹ̀, ó fẹ́ da ìlú ilẹ̀ Yorùbá yẹn ni. Àwọn ò dẹ̀ nígbà fún ẹ. A nígbà fún ẹ. Ẹ jẹ́ kó máa bọ̀rọ̀ ẹ lọ. Ẹ máa gbọ́ o.
Odùduwà ọmọ Ṣàngó rí?
Odùduwà.
Kò rí rí. Ọmọ ọmọ rẹ̀ ni, ọmọ ọmọ ẹ̀ Ògún.
Ṣe gbọ́? Odùduwà ọmọ Ṣàngó rí. Odùduwà ọmọ Ọbàtálá àbí Ọ̀rúnmìlà náà rí. Odùduwà ọmọ Ṣàngó, kò mọ Ògún rí, kò mọ kínní, ọmọ ọmọ ẹ̀ ló bá. Ṣe rí màá yìí, ó dàbí pé nǹkan ti ń fẹ́ sí lára. Ẹ ṣáà jẹ́ máa gbọ́rọ̀ tó ń sọ lọ.
Odùduwà ọba kẹrin ní nífẹ̀ẹ́, kò possible. Ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ jẹ́ ń gbé sẹ́yìn díẹ̀.
Ṣàngó rí? Kò rí rí. Ọlọ́run àwọn baba ńlá wa, Ọlọ́run tọ́bàtálá sìn, tí Ṣàngó sìn, tógún sìn, tódùduwà sìn. Àwọn òòṣà yìí tá a tiẹ̀ sọ́dọ̀ òòṣà nísìnyí, àwọn ṣẹ̀ dé ni. Odùduwà ọmọ Ṣàngó rí? Kò rí rí. Ọmọ ọmọ rẹ̀ ni, ọmọ ọmọ ẹ̀ Ògún òun kéré sódùduwà, ọba kẹrin ní nífẹ̀ẹ́, kò possible. Ẹ̀yin ọmọ Yorùbá, kẹ́ ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́dọ̀ ju bàbá yín lọ ni. Àwọn nìkan kọ́ lórí ṣàdá.
Lọ́nà wo lẹ gbọ́dọ̀ ju bàbá yín lọ?
Kò sí ní tí Ṣàngó.
Máa yí aṣinilọ́nà ni máa yí. Mo ti ń rí nínú ìwà ẹ̀ pé máa yí kò is a nuisance and just senseless. Is a naive person. Ẹni tí ò mọ ìtàn ni, tí kò tiẹ̀ fẹ́ mọ̀. Ẹni tí ò mọ ìtàn ni, kò dẹ̀ fẹ́ mọ̀. Torí tó bá fẹ́ mọ ìtàn ni, ó yẹ kó ìwọ tó yẹ pé ọba ilẹ̀ Yorùbá ló pe rẹ̀, ọba Ìwó for ọba Ìwó tó yẹ pé aládé ìṣẹ̀ǹbáyé ọba ni. O ò dẹ̀ lè lọ seek fún ìtàn, history tó gbé Ìwó yẹn dání, tó fi create ẹ̀ síbẹ̀ yẹn. O wá ń kóyún àwọn baba ńlá baba kù, ó ní ó yẹ ká jù wọ́n lọ. Lọ́nà wo ló fẹ́ ju bàbá bàbá ẹ̀ lọ? Lọ́nà wo? A sọ pé bóyá nípa ṣíṣe àbí pé in a materialistic way or pé achievement way. Tó yẹ pé achievement nìyẹn da, but tí pé nípa bàbá ẹ ló bí ẹ, tí bàbá ẹ ò bá bí ẹ, báwo ló ṣe fẹ́ wálé ayé? Hmm? Tí bàbá ẹ tí ò bá da àtọ̀ sí ìdí ìyá ẹ, báwo ló ṣe fẹ́ wálé ayé? Tó ní ká pa àwọn bàbá wa tì àti àwọn ìyá wa, ó ní ká má fi tiwọn ṣe. Ọlọ́run dẹ̀ ó dẹ̀ ń ó ń gbàdúà ọmọ lára bàbá àti ìyá. Ọlọ́run gbàdúà tú ẹ̀ pé Ọlọ́run kò kóyán wọn kéré, ó mú wọn nímú pé kí o tó lè succeed o, kó tó lè jẹ́ èèyàn o, lára àwọn tó bí ẹ tó sọ ẹ̀ kalẹ̀ ni. Tó bá fi lè gbàdúrà, tó ń súre fún ẹ, ọ̀nà á là. Tó ń kọjú sọ́lọ́run, tó ń súre dáadáa fún ẹ, ọ̀nà á là ń bẹ̀ yẹn. Ìwọ wá ní ká dà wọ́n nù, ká dà wọ́n sígbó, ká má fi tiwọn ṣe. Táwọn Ọbàtálá tó dẹ̀ ń bọ́, tó ń ṣe pé through Ọbàtálá làwọn fi ń rí ohun rere Ọlọ́run tó dẹ̀ ń jẹ́ fún wọn. Àwọn kan ní through Ògún, àwọn kan ní through Ọlọ́ya, àwọn Ọ̀ṣun, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe wà, bó ṣe wà ń gbàǹjà náà ló wà ní àbàtà. Àwọn tí Muslim náà, wọ́n ń ké pe ti Muhammadu náà pé true, ok, o ṣe ní kán da ti Muhammadu nù, kí wọn náà kó sọ pé ok, ẹ baba ńlá baba wa ni àwọn Muhammadu o, ẹ jẹ́ ká kó yan wọn kéré, ká má gbọ́ tiwọn mọ́. Ẹni tó máa já sí náà nìyẹn. Nígbà tí wọ́n sọ pé kán da àwọn Ọbàtálá nù, àwọn Ògún nù, kán da àwọn Ọ̀ṣun nù, kán da gbogbo ẹ̀ nù, kán má ṣe wọ́n mọ́. Ìwọ náà má sọ pé ẹ Muhammadu mọ́ náà, torí Muhammadu baba ńlá baba àwọn èèyàn kan ni. N tó máa já sí náà nìyẹn wípé Muhammadu, àwọn kan ń pè through Muhammadu, wọ́n ń pè Ọlọ́run through ẹ̀, Ọlọ́run dẹ̀ ń jẹ́ wọn. Ẹ wàá ní kán da ti Muhammadu náà nù, kán má listen sí mọ́.
Torí pé òun náà baba ńlá baba ni, so a gbọ́dọ̀ jù lọ ni. N tó máa sọ náà nìyẹn náà, àbí n tó ń gbìyànjú àti sọ náà kọ́ yẹn. Tó bá dà pé ó fẹ́ yí bìrì bẹ́ẹ̀ náà pé à ó sọ bẹ́ẹ̀, á jẹ́ pé irọ́ ló ń pa. Ẹ̀tàn ló bá dé, ẹ̀tàn, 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 ẹlẹ́tàn ọba ni ẹ́. Ọba ìrọ̀lẹ́ ayé ni ẹ́. O ò ń ṣọba, ọba tí ò ní làákàyè ni ẹ́. Ìwọ Abdulrasheed ni ò ti wò ó ní làákàyè kọ́bọ̀. Torí gbogbo ohun tó ń sọ, ó kàn ń contradict ara ẹni. Ó ní kó má bọ àwọn lóòṣà, kó má bọ àwọn Ọbàtálá, kó má bọ Odùduwà, kó má bọ baba ńlá baba wọn mọ́. So ìwọ náà padà má ṣe àlùwàlá tó ń ṣe, torí Muhammadu ó ti gbé tiẹ̀ kalẹ̀, ìwọ náà gbé tiẹ̀ kalẹ̀. Kọ́ lè máa pè ẹ́ ní òrìṣà ìwọ náà dà. Àbí? Ó yẹ kí wọ́n máa ro làákàyè kó tó sọ̀rọ̀. Làákàyè Ọlọ́run fún oníkálukú, ó jogún ẹ̀ fún oníkálukú. Ìwọ ló wá mọ tó bá máa gbé tiẹ̀ pamọ́, kó rusting síbi tó bá gbé pamọ́ sí, kó má lò. Torí ìwọ ò lo làákàyè, ó kàn ń lò síbi tí ò dá ni. Ibi ẹ̀tàn, ibi kan tọ̀yàn jẹ, òun ló ń lò sí. A dẹ̀ mọ̀ ohun tó tí gbogbo ẹ bá dé, o ti gbowó lọ́wọ́ àwọn Lárúbáwá. So o wá fẹ́ máa jíṣẹ́ kíṣẹ́ fún àwọn Yorùbá, kó máa do ọpọlọ wọn rú, kó máa da àárín wọn rú. Ohun tó ń wá nìyẹn. Kó lè wà in successful of your mission. Àwọn ohun tó gbé fún ẹ, assignment tó gbé fún ẹ, you can never achieve it. You can never achieve it. Àwọn máa máa takò ẹ ni. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń gbé jáde àti wá àti motif àbí kí ló ń pè yẹn. Àtẹ̀tí ní kí yẹn má jáde. So kó gbé, torí ọ̀rọ̀ tó ń sọ náà, ìsọkúsọ náà ni gbogbo ẹ bá dé. Ẹ mọ̀rọ̀ sọ, ẹ gbọ́rọ̀ kalẹ̀, ẹ kàn máa takora yín bẹ́ẹ̀. Ẹ ṣe ń lọ wájú lẹ máa lọ sẹ́yìn. You know? Ẹ ń lọ sẹ́gbẹ́ ọ̀tún, ẹ ń lọ sẹ́gbẹ́ òsì. Gbogbo ẹ̀ náà, àárín náà ló máa tún padà bá yín. Ẹ ń takora yín. Eléyìí kọ́ ló sọ pé kínní lòun, oníṣẹ̀ṣe lòun. Òun tiẹ̀ máa ń fáwọn eégún lówó tó yẹ pé wọ́n máa jó ní palace òun, òun ṣe máa ní kéégún má jó. Wípé ìṣẹ̀ṣe traditionalist lòun náà nà. Nísìnyí ó tún wá yí bírí. Ṣé o rò pé amukun mẹ́kọ̀ọ́ ni wá ni àbí pé dìdìrín ni wá ni? Ẹ́? Wọ́n ní ìkà ló máa rojọ́, ìkà kọ́ ló máa dà. Ìwọ sọ̀rọ̀ sọ̀rọ̀, rántí ọmọ ẹni tó mọ̀ gbọ́. Wọ́n bí wa sínú òye, wọ́n bí wa sínú ọlá, wọ́n bí wa sínú òye. Àmọ̀rọ̀ gbọ́ jura wa lọ. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ibi báyìí náà la ti ń minus, la ti ń plus ẹ̀ fún ẹ. Ẹ́? O ò lè gbọ́n títí títí kò gbọ́n ju ọlọ́rọ̀ lọ. O ò dẹ̀ lè mọ̀ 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 títí kò mọ̀ ju ọlọ́rọ̀ lọ. So ẹni tọ́rọ̀ bá yé, o ò lè, kò sí nǹkan tó lè ṣe, o ò lè sá lóògùn wípé kó gbọ́n jù wọ́n lọ. Torí wọ́n máa fún ẹ jẹ ni. Wótòwótò tó dẹ̀ ń wá yẹn náà, òun ni wọ́n máa rí. Ní as much pé òun gbé ẹnu ẹ jáde láti máa sọ àlọ́ àpamọ̀ tó ń pa àlọ́ àpamọ̀ tó rò pé tàn ló ń sọ, tó fẹ́ máa dorí ọpọlọ àwọn èèyàn rú. A máa fún ẹ wótòwótò ẹ ní. Ẹ jẹ́ kó parí ọ̀rọ̀ ẹ̀.
Táwọn bàbá wa ní ìsìn, àwọn èèyàn míì wà ní ìsìn tí wọ́n ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Kò sí ní tóògùn ṣe tó yẹ pé àwọn Awólọ́wọ̀, àwọn èèyàn wa ńlá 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 ńlá, àwọn Tinubu, àwọn tá ti impact many lives.
Eléyìí gan, ó dà pé máa yìí gan, ó rẹ máa yìí, ó rẹ sára, ó rẹ gidi gidi ni. Ó ti rẹ máa yìí o. Ó yẹ kẹ́ gbé lọ sí lówó. Ṣé governor Ọ̀ṣun, Mr. Adeleke, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá gbé máa yìí lọ sí Yaba Pósì ẹ́. Ó ti rẹ máa yìí o, ó ti rẹ sára gan o. Òun fi Ògún, ó fi ń wé àwọn Tinubu. Ẹ máa gbà mí ẹ́. Mo rí mo rí ètè sọnù. Ẹ gbà mí nítorí Ọlọ́run. Òun fi Ọbàtálá, òun fi Ògún, òun fi àwọn ìṣẹ̀ṣe ẹ́, àwọn tó jẹ́ pé àwọn gan ni àwọn Ọ̀rúnmìlà, bàbá Ifá, bàbá Àgbọnnìrègún, ó wá fi ń wé àwọn Tinubu. Ta ni Tinubu? Ta ni Tinubu? Kí ni Tinubu rí gbé ṣe ẹ́ nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí? Kí ló rí gbé ṣe?
Ẹni tó yẹ pé selfish interest ó ti fẹ́ pákú, kó kó gbogbo ọ̀rọ̀ lọ́rọ̀, kó kó jọ, kó máa gba nǹkan tí ò yẹ kó gbà lọ́wọ́ àwọn poor poor masses, kó máa fìtínà yàn. Ṣé àwọn yẹn ló fi ń wé Ṣàngó àti Ògún? Ah, orí máa ti burú o, orí máa ti burú. Tinubu tó yẹ pé àmọ́ certificate, àmọ́gbà tó tán bí ẹ, even gan Chicago State of University tó ló ń lọ, wọ́n da gbogbo ẹ̀rù lórí internet. Ó lóun attend the university in 1979 kọ́ ni. Wọ́n lọ Google 1979, wọ́n máa rí two copy certificate yẹ, dèpò wípé pọ̀ máa rí pé wọ́n rò gan pé ipò attend the school. Gbogbo ẹ̀ wà blank ni. Àwọn tó dẹ̀ attend ní gbogbo that year, wọ́n list wọn báyìí ni tí à ń rí gbogbo wọn. A máa róhùn bẹ́ẹ̀, òun máa disappear mà ní. Nígbà ló ti ṣe school tiẹ̀ ẹ́? Ṣé àwọn ìyẹn ló wá fi ń wé Ògùn, ó fi ń wé Ọbàtálá? Ah, máa yí ó yẹ kó lọ sí correct center, correctional center. Ó yẹ kán lọ rehabilitate ẹ pé orí ẹ ti gbogbo ẹ, ọpọlọ ẹ ti jàn, ọpọlọ ẹ ti rotten, ó ti ẹ ti melt. Ògún ló wá fi ń wé Tinubu. Ah, ó tiẹ̀ lè fi wé ìka wọn gan, ìka wọn, ìka àtàpàkò wọn gan ò lè fi wé. Ó dà pọ́n Ọlọ́run máa yẹ káwọn alálẹ̀ kan sán pa ẹ́ níbi tó ń bọ̀rọ̀ ẹ̀ lọ yìí. Wọ́n máa sán àrà pa ẹ́ ni, torí gbogbo játijàti tó fi ń wé wọn yìí kò jọ́ wọn tiẹ̀ sí gbogbo level yẹn. Tinubu for that matter, Tinubu tó yẹ pé àwọn wọ́n ti fẹ́ ya níyàkúyà bí lion ṣe ń ya antelope, tó ti fẹ́ ya, tó ti fẹ́ yan, tí ò mọ ibi tó máa gbọ́rọ̀ ẹ̀ gbà. Ṣé torí pé àwọn INEC wọ́n kàn lọ ṣòjóró tó ń bàyà sí ara wọn bẹ̀ yẹn láti ìmójú ọ̀rọ̀, ọpọlọ máa yóò ṣiṣẹ́. Ah, just a waste. You are a wasted ọba. You are just a waste product. You are a waste product. Permit me to say that you are a waste product. You are a very waste product. Ó tiẹ̀ ó wà productive. Kí wá ní wọ́n gan ti gbé ṣe ní Ìwó tó wà yẹn tó tiẹ̀ ń jọba? Àbí kó gbalẹ̀, kó gba kíní onílé, ilẹ̀ onílẹ̀? Kí ló ti rí gbé ṣe? Fátìrì wo ló dálẹ̀ ẹ́? À ń bí ẹni o, ọ̀gá adé. Ó ń fi àwọn Ògún, àwọn Bàtálá, ó fi ń wé Tinubu. Tinubu of all people, níbo nìyẹn? Níbo tiẹ̀ ló ti jọra wọn? Inú picture ló wà ẹ́? Inú picture wo nìyẹn wà? Ṣe yí máa yí kàn, ó kàn wá fi ẹ̀ ṣe ẹ̀yẹ ni ẹ́. Ká ṣáà sọ̀rọ̀ ṣáá lórí social media, òun ló bá wá. Ká ṣáà sọ̀rọ̀, ká ṣáà gbóhùn mi. Ayé ò dẹ̀ fẹ́ tiẹ̀ mọ́. Wọ́n ti ní ìsọkúsọ ló ń sọ jáde lẹ́nu. Ọ̀rọ̀ ẹ̀ ń rùn, ó rùn gan, ó rùn, ó rùn bíi ṣáláńgá. Tinubu, ah, Tinubu kán tiẹ̀ kówó le gan-an wò ó lọ fà, ó jìn, ó jìn réréréré, ó jìn, ó jìn bàjẹ́. Ọbàtálá, ọba tóòṣà, ọba takuntakun lóde ìrànjẹ́ ló wá fi ń wé Tinubu. Ọ̀bọ yìí ó ti ṣe èrè, ọpọlọ ò ṣiṣẹ́ mọ́.
More lies than ní pé Ẹ wàá fi, ẹ lè fi ọlá wa àti ọjọ́ ọ̀la wa sọ́dọ̀ àwọn bàbá wa pé àwọn ni wọ́n ga jù, nípa àwọn nìkan ni ẹni òrìṣàdá.
Aláwòkù ni ẹ́. Amúgbó èèyàn.
Ṣé wọ́n ní ìsìn orí ọ̀sàwọ́dá?
Oríṣàwọ́dà.
Àbí Ìwọ gọ̀dá ni àbí ẹ gọ̀ wọ́n dá wọn dìde?
Ṣé oríṣàwọ́dá? Ẹ gbọ́.
Àwọn nìkan ni òrìṣàdá àwa.
Orí wo ló ṣàwọ́dá? Ta ló mọ̀ wọ́?
Èmi tí ẹ ti kúrò nínú àwọn tí mo ti kúrò nínú àwọn òrìṣà nísìn. Èèyàn nìkan ní máa jó òrìṣà, bá jọ lówó, bá jọ lọ́lá. Ìjọ tí ọ tẹ èèyàn àbọ̀mọ ọba àbólóyè tó bá ti dépò ọba, ó ti kúrò ní òrìṣà, ó ti di àrólé Olódùmarè tí làwọn ń fọ ọba pé.
èèyàn. Ìṣẹ́yìn mọ́.
Ṣẹ́rí màá yìí tí ó kàn jẹ́ kí n máa rẹ́rìn-ín ní ṣá. Ọpọlọ máa ti dọ́bà o, ọpọlọ ẹ ti dọ́bà. Ẹ́ ṣe bóun sọ pé àwọn òrìṣà ẹ pé ìwọ ti jù wọ́n lọ, ìwọ kinní kan, ìwọ igbá, ìwọ àwo, ó wá ń pọ́n rẹ lẹ́sìn. So nísìnyí ìwọ náà ti di igbákejì òrìṣà. O ò mọ tán pè ní igbákejì òrìṣà. Olóò ti di ní o dẹ̀ ní àwọn òrìṣà pé kọ́ máa ṣe wọ́n mọ́, kọ́ máa ìwọ wá ní igbákejì wọn sìn. Ṣe pé máa yí ó dà pé sensibility ẹ̀ ó ti yòrò, ó ti wash away. Kò tiẹ̀ ó yẹ kéèyàn tiẹ̀ ọ̀rọ̀ ẹ̀ kó fi gún lágidi ni, but ẹ̀ n tó máa bàjẹ́ ló máa pọ̀ jù, torí tó bá ń sọ̀rọ̀ báyìí gan, àkóbá ló jẹ́ fún Yorùbá land. Torí tó bá tí ẹ bá fi wèrè lẹ̀ kó sun òkú ìyá ẹ̀, ó máa dòrùn palẹ̀ ni ó ń lọ rẹ̀. Tó bá fi wèrè lẹ̀ kó sun òkú ìyá ẹ̀, ó máa dòrùn palẹ̀, gbogbo ará àdúgbò àní rí mímí. Ó ń lọ́rọ̀ ọ̀gbẹ́ni Abdulrasheed kinní kan kí wọ́n ti ń po orúkọ ẹ̀ gan, orúkọ ẹ̀ tí ẹ̀ ṣe é pè lẹ́nu. Abdulrasheed kí ló ti Emir of Ìwó, mo ò gbọ́ rí ẹ̀rí. Ó ṣàfẹ́ máa tún tàn pa, ó fẹ́ máa tún tàn rọ. Gbogbo àlọ́ àpamọ̀ ẹ kò wọlé, àti ní o gbé padà. Oyè igbákejì òrìṣà, kí wá lórìṣà? Ó lẹ́ni òrìṣà dà, ó tún wá níwọ̀ ní igbákejì wọn. Ó dẹ̀ tún ní orí ṣẹ́rí màá yìí, ó dà pé màá yìí, Governor Adeleke, ẹ máa gbé màá yìí lọ, ẹ máa gbé lọ sí Àrò, ẹ gbé lọ sí Àrò, ẹ lọ yẹ ọpọlọ ẹ wò, kò pé mọ́. Ọpọlọ ẹ ó ti dín, ó ti dín, ó ti dín, àárẹ̀ ti bà. Gbogbo ọ̀rọ̀ ẹ̀ báyìí contradiction ló kàn bá, kò tiẹ̀ sí tó ṣe wú àti ẹ̀ mọ ibi tá tiẹ̀ ti lè kẹ́kọ̀ọ́ nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀. Ó ṣáà ń da gbogbo ẹ̀ pọ̀, ó ń da lúrú mọ́ ṣàpà. Ìwọ orí òṣàwọ̀dá, ó dẹ̀ tó wá ń pè ẹ ní igbákejì òrìṣà. Kí ló wá tó wá fi jẹ́ igbákejì wọn gbà yẹn? Nígbà tó mọ̀ pé orí ti ṣàwọ́ náà dà, ó yẹ kí wọ́n gan jẹ́ chief of imam of òrìṣà nìyà, àbí chief of what, chief of army staff of òrìṣà. Orí wọn ló yẹ kó wà náà, kò ń ṣe pé wà tún wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Ẹgbẹ́ igbákejì òrìṣà, kí ló dé tó wá fi wá ń jẹ́ igbákejì wọn? Máa yé o gbádùn o, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá ẹ ṣe ẹ àbí ojú àánú là ń wá, ojú àánú là ń wá, ẹ bá ṣàánú ẹ̀. Tó wáyé pé máa dáwó fún ni, torí ó dà pé gbogbo ẹ̀ gan ó ti sú Governor Adeleke, ó ti sú, ọ̀rọ̀ ẹ̀ ti sú, ọ̀rọ̀ ẹ̀ ti sú níbi tá a bá dé, tó ti mọ̀ pé máa yìí aláwòkù ni, aláwòkù èèyàn ni. Torí gbogbo jáde tó tiẹ̀ ń sọ jáde yìí, kò yẹ kó bá máa sọ̀rọ̀ ẹ̀ jáde at all, at all costs. Kò yẹ kí ọba kó máa sọ̀rọ̀ eléyìí jáde nígboro ẹnu. Ọba tó yẹ kó fẹ́ tó fẹ́ túnlùú ṣe o, tó jẹ́ pé orí ẹ̀ pé o, ọba tó jẹ́ pé is the great ọba, tó yẹ pé àwọn èèyàn respect. In fact, how come tó yẹ pé àwọn ará Ìwó gan ṣe allow this non-entity to become their king in the first place? Question tó yẹ kí wọ́n máa béèrè, báwo náà ṣe allow máa yìí tó yẹ pé kò, he doesn't, is not educated enough. Kò tiẹ̀ even gbogbo àlàyé tó ń ṣe gan kò yéèyàn, ó kàn contradict ara ẹ̀ ni. Gbogbo ẹ̀ ló ń gbé gbági. Igbákejì òrìṣà, ẹ ká má bọ òrìṣà mọ́, ẹ òrìṣà ìwọ náà dà, ìwọ náà ó yẹ kó wà ní number one ni, ó dẹ̀ tó wá ń jẹ́ gbákejì òrìṣà. Báwo la ṣe fẹ́ yanjú gbogbo ọ̀rọ̀ tó tẹ̀ já? Ibo la fẹ́ korí sínsìn, ibo la fẹ́ kìdí sí nínú ọ̀rọ̀ ẹ̀? Kí ni pàtó ohun tó tiẹ̀ gbé jáde gan? Ẹ kí ni pàtó? Mo ṣáà fẹ́ sọ̀rọ̀ ṣá lórí social media, mo ṣáà fẹ́ kán gbọ́rùn mi ṣá, mo ṣáà fẹ́ show ṣá, ẹ mo ṣáà fẹ́ di public figure. Orí dẹ̀ ló ń yàn án. Tó bá fẹ́ di public, kò ń ṣe pé wàá máa mú kan mọ́ kan àbí pé kó máa da gbogbo ẹ̀ pọ̀. Ó máa rìn straight ni. Wọ́n ní sàn láàárín ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ó máa rìn straight, kò yẹ pé wàá kàn máa da gbogbo ẹ̀ àbí ohun tó bá sọ sí ẹ lẹ́nu, ohun tó bá fún sí fèrè ẹ kí fèrè ẹ fọn jáde. Torí mo mọ̀ pé àwọn kan ló ń dáná ọ̀tẹ̀ tó ń da mọ́ ẹ̀ǹdì tí wọn náà dẹ̀ ń jò. Kò yẹ kó jó, kò yẹ kó jórú ẹ̀, kò yẹ kó tiẹ̀ gbà. Àbọ̀dé nìyẹn, mọ̀nàfìkì nìyẹn.
Kò yẹ kó gba rẹ̀ láàyè kó sọ pé kán gbé padà, kò ń ṣe oúnjẹ tó wá ń kó jẹ, ó ń kó jẹ bí Indomie. Nísìnyí ó ti wá jájú ẹ lójú sí o, rò pé àwọn tí wọ́n lè rọ gbogbo ìtàn tó ń pa, gbogbo àlọ́ àpamọ̀ tó ń pa, o rò pé wọn ò sí, wọ́n kàn máa gọ́ ni, wọ́n dẹ̀ máa gbà bẹ́ẹ̀. Ó kàn ń fi ẹṣẹ ẹlẹ́yà ni, ẹlẹ́yà ló bá dé fún ẹ, ẹlẹ́yà. Torí àwa a máa sit to your matter, a máa sit to your matter, a máa rí pé wọ́n gbé lọ sáró yẹn, ibi tó belong sí nìyẹn. That is the end of your show. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kínní yìí, ẹ bá mi pín, ẹ bá ti ń rí, ẹ bá mi pín, ẹ pín dọ́dọ̀ ẹ̀, ẹ dẹ̀ pín dọ́dọ̀ Governor Adeleke, Ọ̀ṣun State Governor. Ẹ orí oyè apẹ́ o, ẹ pẹ́ ń bẹ̀ o, ẹ ní orí àkóbá àdàbà ń bẹ̀, ẹlẹ́ni ò ní gbà ṣe ń ṣe. So ẹ bá wa gbé màá yín lọ sí àrò, ẹ tètè gbé lọ, ẹ gbé lọ sí Yaba Lápò, ó wà ní Èkó. Ẹ á lè júwe bẹ̀ fún yín, tẹ́ bá lè Google ẹ̀, á Google ẹ̀ fún yín. Torí màá yí ó ti sick gan, ó fẹ́ da gbogbo ẹ, ó fẹ́ gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá ni. Àwọn alálẹ̀ òdẹ̀ ní jẹ́, àwọn alálẹ̀ gan náà ń gbé ọ̀rọ̀ ẹ̀ jáde, wọ́n fẹ́ ká máa túmọ̀ ẹ̀ fún, torí òun ọpọlọ ò pé mọ́, ọpọlọ ò pé mọ́, ó ti di ọmọ kókó, ó ti di ọmọ kókó, kò dẹ̀ éèjì ò dẹ̀ sí lórí ẹ̀ náà, á jù lọ. Àwa tá tẹ̀ tó ń sọ̀rọ̀ báyìí, tá à ń sọ̀rọ̀ pẹ̀lú làákàyè, á jù lọ. So ọmọ kékeré ni, ó dẹ̀ ń sọ málàmálà tí ò mọ ìtàn tó ń àlọ́ àpamọ̀. Ìgbà tó yẹ pé oyè tó tọ́ sí ẹni, báwo ló ṣe ní babẹ̀ jẹ́? Ẹni tó bá dẹ̀ ti joyè kóyè, ó máa pàtàn kítàn náà ni. Ìlú òdẹ̀ ní rójú, kò ní ráyè. N tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Àwọn alálẹ̀ ló ń bí, alálẹ̀ ń bínú sí i, torí bó tẹ̀ fi ń ṣojú wọn ráre, tó ń fojú wọn ráre lórí social media yìí. Ẹ́ àwọn tí ó tó yẹ pé wọn ò tiẹ̀ bá wa tán nínú ìlú, wọ́n máa rò pé àbí màá yìí ṣe, is he talking reality? Torí wọn ní mọ̀ pé ìsọkúsọ ló ń sọ. Ó yẹ kéèyàn kan caution ẹ̀, ó yẹ kéèyàn kan caution ẹ̀, kán tiẹ̀ bóyá tiẹ̀ máa lọ ṣá sínú ibì kan ni, kó yé pa tànkítàn. Ìtànkítàn ló ń pa, ìtàn tí wọ́n pa fún ní kékeré, tó wá dàgbà tó wá ń pa. Kò dẹ́ ṣe ẹni gbogbo ẹni tí ó bá lójó lórí òun náà lọ ọpọlọ ẹ pé. Kò ń ṣe gbogbo ẹni tó bá dàgbà òun ló ń gbọ́n. Ọmọ kékeré mi gan a máa kọ́ àgbàlagbà lọ́gbọ́n, a máa kọ́ àgbàlagbà lọ́gbọ́n. Ẹ́ ṣé dementia la máa ló ń yọ lẹ́nu ni, àbí àrùn wo ló ń yọ lẹ́nu tó kàn ń sọ jáku, ó kàn ń sọ jargons, ó ń sọ jákujàku lẹ́nu, ó ń sọ jákujàku, nonsense, rédèrèdè nígboro ẹnu? Kọ́ba first class ọba kó wá máa pàtàn báyìí. Ah, eléyìí ká màmá o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Ayé yín ò ní ṣá málámálá, ayé yín á máa tòrò ni. So tẹ bá ti ń rí, ẹ ṣáà máa share, ẹ share dọ́dọ̀ ẹ̀, kẹ́ dẹ̀ like, kẹ́ follow page wa, Timo Starboy Reality Talk TV on YouTube, Timo Starboy channel, Timo Starboy Reality Talk TV on YouTube, on Facebook, Timo Starboy Channel Blogs. So God will bless you all in Jesus' name. Thank you. Have a wonderful week. Bye.